Àwọn olóṣèlú gbọ́dọ̀ sa ipá wọn síwájú sí i láti mú ojú rere bá orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Taofeek Owóṣẹ́ni ló sọ bẹ́ẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ọ̀nà láti mú kí ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Owóṣẹ́ni ṣàlàyé wípé àwọn ìjọba, pàápàá jùlọ àwọn olóṣèlú eléyìí tí wọ́n jẹ́ adarí ní Nàìjíríà, iná ni wọ́n gbọ́dọ̀ gbìyànjú síwájú sí i láti lè mú ìrọ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀mọ̀wé Taofeek tún ṣàlàyé wípé ọ̀nà kan gbòógì láti ṣe èyí iná ni láti rí i dájú wípé ìjọba àpapọ̀ iná ni ó ṣe àwọn iṣẹ́ eléyìí tí yóò mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè dá dúró láàyè ara wọn láì gbẹ́kẹ̀lé ìjọba lórí ìpèsè iṣẹ́.
Mo fẹ́ gba àwọn aláṣẹ wa nímọ̀ràn pé kí wọ́n túbọ̀ múra sí iṣẹ́ takuntakun láti lè gbé ọwọ́ àwọn èèyàn sókè nípa iṣẹ́ ọwọ́, iṣẹ́ àdáni. Tí ìjọba bá gbìyànjú lérí ní àwọn ọ̀nà yìí, ó máa ṣe àǹfààní fún púpọ̀ fún àwọn tí ò níṣẹ́ lọ́wọ́. So tí wọ́n bá ṣe àwọn ètò yìí, so láti pé kí a ṣe, láti pé kí wọ́n kàn wo bí àwọn èèyàn ṣe lè máa dáṣẹ́ kéékèèké sílẹ̀, tí wọ́n bá kó wọn lọ bí ilé ẹ̀kọ́ tí a ti ń kọ́, bí ibi tá à ń pè ní technical schools, kí wọ́n dẹ̀ tún ṣiṣẹ́ lórí primary school. Tí àwọn èèyàn bá ní àwọn ẹ̀kọ́ yìí, ó máa ràn wọ́n lọ́wọ́ láti lè dá dúró, wọn ò dẹ̀ ní máa tọrọ jẹ. So àmọ̀ràn mi níbi tí òun nìyẹn. Tá a bá wá wo ti àwọn olóṣèlú, àmọ̀ràn mi fún tìta àwọn olóṣèlú ni pé kí wọ́n dákun, kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nípa ètò ìdìbò tó ń bọ̀ yìí, kí wọ́n tẹ̀ lófin. Ìjọba gbé òfin kalẹ̀, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà wọn kì í tẹ̀ lófin. So wọn kì í tẹ̀ lófin lọ́pọ̀lọpọ̀ ọgbà. So a bẹ̀ wọ́n kí wọ́n tẹ̀ lófin so that kí gbogbo ẹ̀ kó lè tùbà, kó tùṣẹ fún gbogbo mùtúmùwà.